Alhaji wa Oríyọmí Hamzat. Àwọn ọmọ rẹ̀ tó school lọ́ọ́ báyìí méjèèjì, ìkan wà ní poly tí wọ́n fi kàwé tán, wọ́n láwọn.
Mo wá fẹ́ fi àkókò yìí everybody pé kò sí ọmọ Òkìkí kankan ní polytechnic o.
Family Fatai Adésínà Òkìkí Ọ̀sìn eléyìí tó jáde láyé látàrí ìjàm̀bá mọ́tò, wọ́n máa ti jáde sọ̀rọ̀ lórí fọ́nrán kan tá a rí nígbà tí wọ́n ṣe fìdáù fún èèyàn nígbà tó pé ọjọ́ 8 tó jáde láyé. Ń play fídíò ojú agbo fún yín níbi tí wọ́n ti ń ṣèlérí, tí wọ́n ti ń ṣèlérí. Wọ́n ní Oríyọ̀mí Hamzat náà ṣèlérí, oríṣiríṣi àwọn ènìyàn ń ṣèlérí. Èyí tí wọ́n á play ní táwọn ẹbí sọ, àṣírọ́ lásán ni. Gbogbo yín náà lẹ sámọ̀ Fatai Adésínà Òkìkí Ọ̀sìn eléyìí tó jẹ́ òṣèré orí ìtàgé ilé wa. Mò ń bọ̀ ní má tí ì lọ. Ṣé pé lè rí lẹ́yìn òkú asán ni.
Kábíyèsí, ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì mo ní kí n bá yín sọ. Ìwà fẹ́ sọ ní fìtílà, mo wò pé bí náà bá kú bàbá pọ̀jù báyìí lọ, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ wá láti kó tẹ wá joyè nílé, ó yẹ kọ́rọ̀ mi ò lè yé yín. Mo lẹ̀ ń dá sí pẹ̀lú gbogbo ẹ̀mọ́ tọ́lọ́ ń bùn yín, torí ń bá wo ọkàn yín gbàgbọ́n ní ah, Ọlọ́run fún ọba wa yín nìkan. Ṣé ìwà mọ̀ọ́bà kan tí àpọ́nlé ò sí fún Adébíyí?
Oríṣiríṣi àwọn ènìyàn látinú ẹgbẹ́ TAMPAN ni wọ́n péjọ síbi fìdáù ọjọ́ kẹjọ Fatai Adésínà Òkìkí Ọ̀sìn eléyìí jámọ́lẹ̀ tó pàdánù ẹ̀mí rẹ̀ níbi ìjàm̀bá mọ́tò. Kí wàá ló ṣẹlẹ̀ níbi fìdáù ọjọ́ kẹjọ táwọn ẹbí fi jáde sọ̀rọ̀ pé irọ́ lásán lásán ni, àdéhùn orí àwọn lásán lásán ni, kò sí ní tọ́jọ́ mọ́ gbogbo nǹkan tí wọ́n ń sọ. Ẹ jẹ́ n play tó ṣẹlẹ̀ níbi fìdáù ọjọ́ kẹjọ tó ṣẹlẹ̀ gangan. Tẹ́ ẹ bá ti gbọ́ léhùn tán, mò ń bọ̀ kí n wá mú un táwọn ẹbí sọ. Ilé ayé, mo ráyè mo sáfáyé, mo ráyè mo sáfáyé, ẹ̀rù má bà mí, ọmọ ìbùnú ádámọ̀, ẹ̀rù má bà mí o, mo ráyè mo sáfáyé. Àṣejọ́ tí èèyàn bá ti papòdà, àṣẹ bí èèyàn nìkan ni ó kù.
Alhaji wa Oríyọmí Hamzat. Àwọn ọmọ rẹ̀ tó school lọ́ọ́ báyìí méjèèjì, ìkan wà ní poly tí wọ́n fi kàwé tán, wọ́n láwọn ọmọ ara wọn. Ẹ̀jẹ̀ bá lọ́wọ́ àgbà òkè marketers. Wọ́n lọ́mọ wọn last one. Wọ́n láwọn ọmọ fún ní 40,000 every month. Ẹ̀jẹ̀ bá lọ́wọ́ àgbà. Ẹnìkan ní ẹrú ọlọ́nkan. Àwọn ọmọ rẹ̀ tó school lọ́ọ́ báyìí méjèèjì, ìkan wà ní poly, ìkan wà ní ọ̀sán Catholic, tí wọ́n fi kàwé tán, wọ́n láwọn ọmọ ara wọn. Ẹ̀jẹ̀ bá lọ́wọ́ àgbà.
Mo rò pé ẹ̀yin náà ti gbọ́ àwọn àdéhùn, àwọn àdéhùn, àwọn àdéhùn tí àwọn ènìyàn ṣe fún ẹbí olóògbé Fatai Adésínà Òkìkí Ọ̀sìn ìyún jámọ́lẹ̀ níbi fìdáù ọjọ́ kẹjọ. Kí wàá lẹbi olóògbé sọ? Ibẹ̀ gan-an là ń lọ. Ẹ̀yin náà gbọ́ dáadáa. Wọ́n ní Oríyọmí Òkìkí ọmọ Amusa, wọ́n ló ní pé ẹni tó jẹ́ àkọ́bí òkú, gbogbo ohun tí ó lò tí ó tún fi jáde, torí wọ́n ló ti wà ń pólì. Ẹbí olóògbé tó sọ̀rọ̀ nípa ilé wọn, ó lóun ọmọ ọ̀ràn. Wọ́n lẹ́ni tó jẹ́ àbíkànyìn olóògbé, ọmọ mélòó gan lolóògbé bí? Ẹ gbọ́ lẹ́nu family olóògbé. Ẹ má lọ ibì kankan. Ẹ mọ̀ pé táwa bá ti ń fún yín bó ṣe ń lọ níkànnì ayélujára, a máa ń tọ̀, tá a bá sì ń tọ̀, á tà á tọ̀ kó má bàa dẹrùn onídìí fún yín. Tẹ́ ẹ mọ gbogbo ohun tí ń ṣẹlẹ̀ níkànnì ayélujára pátápátá. Àwẹ̀ yọ àìrólé apá kan ká dápá kan sí, àmú tó tún sọ wá, àmú tó ti sọ wá. Ẹ̀yin tẹ́ wá wà nílé, ẹ lọ́pọlọ, ẹ lọ́gbọ́n, ẹ̀yin ó lọ sábàlá àríwísí, ẹ sọ èrò tìyín báwa ṣe máa ń ṣe ń bínú. Ẹ subscribe to the YouTube channel wa. Wọ́n lẹ́ni tó jẹ́ àbíkẹ́yìn olóògbé yóò máa gba 40,000 naira èyí lóṣooṣù. Ẹ jẹ́ wá gbọ́n tí ẹbí olóògbé gangan sọ. Tí n bá ti mú wá tán, mò ń padà bọ̀, ẹ má lọ ibì kankan. Ẹ subscribe sórí YouTube channel wa. Bẹ́ẹ̀ ṣe ń subscribe, ẹ máa sọ èrò tìyín sórí ilé. Ǹjẹ́ ẹ̀yin lérò pé sóṣèlú ni wọ́n fi ń ṣe, àbí ká sọ wípé àdéhùn náà ò tí ì dọ́dọ̀ àwọn ẹbí olóògbé ni? Mò ń bọ̀ ná, ẹ má lọ ibì kankan. Ẹ gbọ́n tí ẹbí olóògbé tí wọ́n sọ.
Gbogbo àwọn tí a send account number sí pátá fún donation fún ọ̀gá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi, Òkìkí Adésínà Ọ̀sìn, fún donation tẹ náwó sí wa pátá.
Ẹ̀ ní fi rẹ́ gbà o, ẹ kú ànáwọ́ sí tiwa náà ní yá kánkán báyìí. Adúpẹ́ lọ́wọ́ gbogbo TAMPAN Ọ̀yọ́ State pátá, wọ́n kó àṣojú sẹ́yìn ànírógun àyọlọmọ. Mo wá fẹ́ fi àkókò yìí everybody pé kò sí ọmọ Òkìkí kankan ní polytechnic o, kò sí ọmọ Òkìkí kankan polytechnic. Ọmọ mẹ́ta náà bí. First born wọn ti parí university, ó ti parí school of nursing tipẹ́, ó sì parí BSN ní Ládòkè Akíntọ́lá ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí ni ó fẹ́ bẹ̀rẹ̀ masters ẹ̀. Second born wọn, Abbas, ó wọ university tán dálẹ̀ lókè o, FUNATO, Federal University tán dálẹ̀ lókè o, FUNATO, crop science gan ni course tó ń ṣe. Abbas Adesina lórúkọ ẹ̀, ìyẹn second born. Third born wọn lọmọ tíyàwó tán ṣẹ̀ṣẹ̀ fẹ́, because for long náà wà tán níyàwó. 2020 wọ́n fẹ́ yàwó mi làwa kó kúrò nílé because àjọ ń gbé tẹ́lẹ̀, àjọ wà ní abẹ́ òrùlé kan náà, ọ̀dọ̀ wọn ni mò ń gbé. Ìgbà tó má rí làkúrò nílé pé kan lè ní freedom. Ìyẹn ní 2020 ni ọmọ tíyàwó bí fún ọmọ yẹn máa pé 4 years ní next month. Ọmọ wọn kò sí ní polytechnic. Ẹ mọ̀ pé tó kú bá kú, kálukú ọmọ wa pé àfi ń ṣe lè ṣe tọ̀hún kan lè dárúkọ ẹ̀, kan lè polongo ẹ̀. Ìyí dẹ̀ máa fàtẹ́ pẹ̀lú mi tó bá fẹ́ ṣe tí ò ní fẹ́ kán dárúkọ òun gan, ó máa sá sẹ́yìn. Bùrọ̀dá Fatai wá fìyàlẹ̀.
Ẹ̀ ń tẹ́ gbọ́n làbúrò Fatai Adésínà Òkìkí Ọ̀sìn, eléyìí òṣèré orí ìtàgé wa tó dolóògbé látàrí ìjàmbá mọ́tò. Ó ti wá sọ̀rọ̀ ilẹ̀kùn fídíò náà gùn, ṣùgbọ́n tá a fẹ́ lò ń bẹ̀ lárọ̀rá yọ̀hún. Ó ti jẹ́ ó fi yé wa pé àṣé lóòótọ́ ni pé tókùú bá kú, oríṣiríṣi àwọn ènìyàn wọn ò máa fẹ́ gbójú re ni wọ́n á máa ṣèlérí fún àwọn ẹbí olóògbé pé á sojú á sẹ̀yìn, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, èèyàn péréte ni ó mú àdéhùn náà ṣẹ. Kí ló wáá sọ ni pé ó ní àkọ́kọ́ kóhun ọ̀kọ́kọ́ jẹ́ kọ́mọ Nàìjíríà mọ̀ yìí pé kò sọ́mọ Òkìkí kankan tó wà ní pólì. Ẹni tó jẹ́ àkọ́bí olóògbé, ó ti parí ní Ládòkè Akíntọ́lá University of Technology lẹ́yìn ìgbà tó parí School of Nursing ẹ̀ tán, pé ó fẹ́ lọ sí masters ẹ̀ lọ lọ́jọ́ mú bàbá rẹ̀ lọ. Ẹni tó sì jẹ́ àbíkejì, èyí second born olóògbé, òun náà ti wà ní yunifásitì, pé kì í ṣe polytechnic ló wà, pé ní tí wọ́n sọ lójú agbóhùn kì í ṣe bó ṣe rí nu. Ó sì ní ẹni tó jẹ́ àbíkẹ́yìn tí wọ́n sọ pé yóò máa gba 40,000 naira lóṣooṣù, ó làbíkẹ́yìn olóògbé, ìyàwó míì tó fẹ́ ló bí fún un, tó sì jẹ́ pé ọmọ tá à ń wí kò tí ì jọmọ ọdún 4 lọ. Ṣé wọ́n fẹ́ máa fún ọmọ ọdún 4 ní 40,000 naira lóṣooṣù? Àárín òun tí ìyá wa. Ó ní ẹni táwọn mọ̀ tó jẹ́ agbẹnusọ táwọn dẹ̀ mọ̀ mọ́ ẹ̀gbọ́n àwọn ni ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀ nínú òṣèré orí ìtàgé, eyín Òjòpá Ògo làwọn mọ̀. Ṣé ká wá sọ wípé Àjàǹbàdàn ni Oríyọmí Hamzat pè lọ sọ àwọn ìlérí ìfúnni tó sì jẹ́ pé yóò sì máa mú iṣẹ́ tí ò tí ì dọ́dọ̀ àwọn ẹbí, àbí torí àárín òun tiẹ̀ tí ì yé mi gan náà gan? Ẹ̀yin olólùfẹ́ mi, kí lẹ lérò pé ó ń ṣẹlẹ̀ láàrin òun? Àbí ká sọ wípé ṣìkè kárí mi ni pé bóyá kí wọ́n lè dárúkọ èmi ọmọ o, àjọ ń fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ náà ni. Ẹ̀yin tẹ́ wà ń lé, ẹ̀yin lọ́pọlọ, ẹ̀yin mọ̀ràn wò, ẹ̀ mọ̀ ẹ létí inú tẹ́ fi máa ń gbọ́ nǹkan pé ju àwa tá à ń sọ lọ tí wá ní pé ká wò pé kí ni ń ṣẹlẹ̀ níkànnì ayélujára, ká mú ìròyìn wá fún yín, ká jọ gbé yẹ̀wò, ká gbé sọ́tún, ká gbé sósì, ká jọ wò pé kí ni ń ṣẹlẹ̀ láàrin yìí. Ǹjẹ́ ní ká sọ wípé Oríyọmí Hamzat Àjàǹbàdàn lọ bá sọ tí ò tí ì dọ́dọ̀ àwọn ẹbí, làwọn ẹbí olóògbé náà fi sáré jáde ní ẹ fi ní ọ̀rọ̀ yìí báyìí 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 ló ṣe rí. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ share fídíò, ẹ subscribe, kí gbogbo ẹ̀ kó lè jọ lé ètò náà ni, kí gbogbo ẹ̀ kó lè jọ gún régé, kó jọ gún régé, kí wọ́n ṣe gbogbo àwọn ìlérí kí wọ́n ṣe fáwọn ẹbí olóògbé.